This is perfect.
Olúwa Z lyrical paparazzi Àjànàkú.
And the tones the big one.
Àjànàkú wọlé kẹrẹ bí ọjọ́ kò sọ̀rọ̀. Tàdé ló bá yín rojọ́ àjọ nínú mi. Àwọn tèmi dẹ̀ mọ́ mi kì í ṣe rán rírí ọmọ yìí gan bí náà mọ̀. Àsúré tètè lè kọjá ilé ìbẹ̀rù flọ́ọ̀sì mi dẹ̀ ló máa wó ilé lyrical paparazzi talẹ́fẹ́ fi wọ ẹni tábàgbámú dẹ̀ la máa fagilé. Àti kékeré ni mo ti dá fáfá paná bí pé Jésù ṣe ni mo tún dáfá nígbà tó ra ayé mi wà ní level 1 kò sọ́nà mọ́dé ló kú mo bá máa ká pátá. Ṣé small doctor ṣó lè gbà bẹ̀rẹ̀ ènìyàn olúwa jẹ́ ti tó tẹ̀lé fẹ́ tẹ́ni ni mo nídìí láti ṣókò sẹ́ni fẹ́rí mi kékeré máa bèrè ṣọ́ba mi rẹ́ni mi. Ọ̀sùn kò má gbèjà ní kírọ́ọ̀ṣì, ọ̀sùn kò má pọmọ rẹ̀ ní bọ́ọ̀sì, ọ̀sùn kò má lọ dà sí tábẹ́fẹ́ kó.